Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá aya kó tẹ̀mú sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì Lénìí. Lórí ètò Kò Sí Mímì Lénìí, ẹ dijú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, ògo ìyìn àti ọlá ní forúkọ yín. A dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí ẹ fi dá wa sí, tí a fi wà láyé, wà láàyè, wà láàyè ara wa. Ògo ní forúkọ yín, ìyìn ní forúkọ yín, ọpẹ́ ní forúkọ yín. Ẹ ṣé Ọlọ́run wa, bàbá ẹ tẹ́wọ́ gbọpẹ́. Ọlọ́run ẹ gba ìyìn wa, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ìyìn àti ọpẹ́ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Lórí ètò Kò Sí Mímì Lénìí, Olúwa, ẹ jẹ́ wa agbára yín. Ọ̀rọ̀ náà tó bá ń gbé tí ọ̀tún wa wọlé, ẹ má jẹ́ kó gbà tòsí wa jáde. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ohun tí a ó máa gbéyẹ̀wò lénìí ni àyànmọ́. Ohun tí a ó máa gbéyẹ̀wò lénìí ni àyànmọ́. A ó mú ẹ̀kọ́ Bíbélì kíkà wa nínú ìwé Jeremáyà orí 1, ẹsẹ̀ 4 àti 5. Ìwé Jeremáyà orí 1, ẹsẹ̀ 4 àti 5 tí ó kà báyìí pé, nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Ìwé Jeremáyà orí 1 ni a kà yẹn. Kí ni à ń pè ní àyànmọ́? Àyànmọ́ jẹ́ ohun tí a wáyé wá jẹ́. Ohun tí a wáyé wá jẹ́. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jeremáyà ni, Ọlọ́run sọ wípé kí a tó lóyún Jeremáyà lòun ti mọ̀ ọ́, àti inú oyún pàápàá lòun ti sọ wípé òun ló máa jẹ́ wòlíì, pé wòlíì ló máa jẹ́. Àyànmọ́ tí Ọlọ́run ní fún wòlíì Jeremáyà nìyẹn. Ìwọ àti èmi náà, Ọlọ́run ó ní àyànmọ́ fún wa. A ní àyànmọ́ tiwa tí a gbé wá sínú ayé. Tí ẹ bá wo ìlà ọwọ́ mi yìí, ìlà yìí, ẹ jẹ́ kí a wò ó dáradára. Ìlà ọwọ́ mi yìí, ìlà yìí, gbogbo ènìyàn tí ó wà nínú ayé, ìlà yìí kò dọ́gba, ìlà yìí kò bára mu, ìlà yìí ó yàtọ̀ síra. Àyànmọ́ oníkálukú ni oníkálukú ti gbé wá láti ọ̀run, ni oníkálukú ti gbé àyànmọ́ wá. Àyànmọ́ tí a wá sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ohun tí ènìyàn máa dà nínú ayé, àbí bí ènìyàn ṣe máa rìnrìn àjò rẹ̀ nínú ayé, àbí ọ̀nà tí ènìyàn yóò tọ̀ nínú ayé, àbí nǹkan tí ènìyàn máa jẹ́ nínú ayé ni àyànmọ́. Ohun tí mo wá fẹ́ gbéyẹ̀wò lórí àyànmọ́ lénìí ni wípé àyànmọ́ pé oríṣiríṣi, àwọn àyànmọ́ lọ́nà oríṣiríṣi, lọ́nà oríṣiríṣi. Àyànmọ́ àkọ́kọ́ tí mo fẹ́ gbéyẹ̀wò ni àyànmọ́ ìrèké, ìrèké, ìrèké. Mo sọ wípé oríṣiríṣi àyànmọ́ ni ó wà nítorí ọwọ́ wa yìí, ìlà ọwọ́ wa yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò dọ́gba, toníkálukú ni ó yàtọ̀ síra. Àyànmọ́ ìrèké. Àyànmọ́ ìrèké kì í ṣe ohun tó dára nítorí ìrèké á máa dàgbà. Tó bá ti dàgbà, tó bá ti dùn, tó ti táwọn èèyàn rí pé ìrèké yìí ti dùn o, kí ni wọ́n á ṣe? Wọ́n á bẹ́ ìrèké. Àyànmọ́ irú àwọn kan nìyẹn. Wọ́n á ti ṣiṣẹ́, wọ́n á ti ṣe wàhálà, wọ́n á ti dààmú ní àkókò tó yẹ kí wọ́n wá jẹ́ ènìyàn, kí wọ́n jókòó láti máa jẹ ìgbádùn wọn, a ó ké wọn dànù. Àyànmọ́ ìrèké. Ọlọ́run ò ní ṣe èmi àti yín ní àyànmọ́ ìrèké. Ìkejì, àyànmọ́ apẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé apẹ̀rẹ̀ kì í rínú gbomi sí. Apẹ̀rẹ̀ àti ajere wọn kì í rínú gbomi sí. Àyànmọ́ apẹ̀rẹ̀. Ayé ẹlòmíràn kò kì í rí inú, kò kì í rí ọwọ́ gba ohun rere, kò kì í lè gba ohun rere mọ́ra. Àyànmọ́ yẹn kì í ṣe àyànmọ́ tó dára. Àyànmọ́ apẹ̀rẹ̀ kì í lè gba ohun rere mọ́ra. Ire kì í wá rú àwọn bẹ́ẹ̀ wá. Ayọ̀ kì í wá rú àwọn bẹ́ẹ̀ wá. Irú àwọn báyẹn wọn kì í ní ọjọ́ ayọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí a nírú àyànmọ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àyànmọ́ mìíràn tí ó tún wà, àyànmọ́ eṣinṣin. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé eṣinṣin, gbogbo ibi tí eṣinṣin bá dé, àwọn èèyàn máa ń lé wọn ni. Wọ́n á lé kúrò. Eṣinṣin má bà sórí oúnjẹ mi. Àyànmọ́ eṣinṣin. Irú ẹni bẹ́ẹ̀, àwọn ènìyàn á máa kórìíra ẹ̀ bí eṣinṣin. Wọ́n á máa lé, kò síbi tó máa dé, wọn ò ní lè tẹ́wọ́ gbà á.
Wọn ò ní lè fà á mọ́ra, wọn ò ní lè tẹ́wọ́ gbà á. Àyànmọ́ búburú ni. Ọlọ́run á bá irú àyànmọ́ bẹ́ẹ̀ wí ní orúkọ Jésù. Àyànmọ́ mìíràn tí ó tún wà, àyànmọ́ àkàbà, àkàbà ládà, àkàbà, àkàbà. Àwọn ènìyàn wọ́n á máa wá sọ́dọ̀ rẹ̀, wọ́n á máa gùn ún, á máa lo òun gẹ́gẹ́ bí àtẹ̀gùn lọ síbi gíga, ṣùgbọ́n òun wọn gangan kò ní kúrò ní ipò kan tí ó wà. Àyànmọ́ àkàbà, àkàbà, àkàbà. Àwọn ènìyàn á máa lò ó, wọ́n máa lo influence ẹ̀. Olóyìnbó nìyẹn, òyìnbó wọ́n ní wọ́n náà lo influence. Á lo influence ẹ̀ láti débi gíga, ṣùgbọ́n òun gangan tí wọ́n lo influence ẹ̀, òun ò ní kúrò ní ojú kan ibi tó wà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Irú àyànmọ́ yẹn, Ọlọ́run á bá wí nínú ayé wa. Àyànmọ́ mìíràn tí ó tún wà, àyànmọ́ ìsọdá, ìsọdá. Ìsọdá yìí jẹ́ flyover lédè òyìnbó, flyover. Tó bá ń pín nǹkan bọ̀, tó bá ń pín nǹkan, tó ń pín nǹkan, tó bá kù díẹ̀ kó kan rú ẹni yẹn, wọ́n á ló ti tán tàbí kán ní wọn pín mọ́. Fún àpẹẹrẹ, nígbà tí àwọn ènìyàn lọ máa ń ra epo tó máa ń queue, tó máa ń tò fún epo, irú ẹni bẹ́ẹ̀ tó bá kọ ẹnìkan tàbí èèyàn méjì tó kàn, wọ́n á lépo ti tán o. Àyànmọ́ flyover nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ kí a nírú àyànmọ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àyànmọ́ adìyẹ náà wà, chicken. Àyànmọ́ adìyẹ, chicken destiny. Chicken destiny. Ẹ mọ̀ pé adìyẹ máa ń fẹnu sa ilẹ̀ jẹ ni. A máa fẹnu sa ilẹ̀ jẹ. Àwọn kan wà tó jẹ́ pé àyànmọ́ tiwọn, wọ́n máa máa fẹnu sa ilẹ̀ jẹ ni. Wọ́n máa máa ó, ìgbà tá a wà ní primary school, wọ́n máa ń pè ní màó. Wọ́n á ní màó ayó, aṣọ ni ò ní rà. Wọ́n máa máa láti ilé kan dé ilé kejì láti lè jẹun, láti lè rí nǹkan mú sẹ́nu. Àyànmọ́ burúkú ni. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ ìpín wa lórúkọ Jésù. Àyànmọ́ ewúro, àyànmọ́ ewúro, gbogbo àyànmọ́ ewúro jẹ́ àyànmọ́ tó jẹ́ pé ó máa ń ní agbára. Àwọn Yorùbá máa ń pòwe lóòótọ́, wọ́n á ní dídùn ló ń gbẹ̀yìn ewúro, ṣùgbọ́n kí ewúro tó dùn ńkọ́, a mọ nǹkan tójú ti rí. Kí ewúro tó dùn, wọ́n á kọ́kọ́ gé, wọ́n á gbó, wọ́n á fi iyọ̀ sí i, wọ́n á gbó, wọ́n á fọ̀, wọ́n á ṣẹ̀ṣẹ̀, ìgbà yẹn ló tó ṣẹ̀ṣẹ̀ máa dùn. Irú àyànmọ́ báyẹn á ti jìyà, á ti dààmú, á ti sáná ní ara, á ti ṣe làálàá. Ìgbà mìíràn làálàá yẹn gangan gan kì í jẹ́ kí ó lè dúró de ayọ̀ tó ń bọ̀ níwájú. Ha! Àyànmọ́ ewúro kì í ṣe àyànmọ́ tó dára o. Lóòótọ́ Yorùbá máa ń sọ wípé adùn ló ń gbẹ̀yìn ewúro, ṣùgbọ́n Ọlọ́run má ṣe àyànmọ́ wa ní àyànmọ́ ewúro. Àyànmọ́ bọ́ọ̀lù tí à ń gbá, bọ́ọ̀lù tí à ń gbá, wọ́n á kàn máa gbá kiri. Eléyìí máa ń sábà ṣẹlẹ̀ sí obìnrin. Àwọn obìnrin mìíràn kì í ṣe pé wọ́n ò níwà, wọ́n níwà, wọ́n rẹwà, ṣùgbọ́n àwọn ọkùnrin á kàn máa gbé wọn, wọ́n máa gbé wọn jùúlẹ̀, wọ́n máa gbé wọn, wọ́n máa gbé wọn jùúlẹ̀. Àyànmọ́ bọ́ọ̀lù nìyẹn. Àyànmọ́ bọ́ọ̀lù, gbogbo àwọn èèyàn á kàn máa fẹsẹ̀ gbá, wọ́n á máa fẹsẹ̀ tá, wọ́n á máa fẹsẹ̀ gbá, wọ́n á máa fẹsẹ̀ tá. Àyànmọ́ bọ́ọ̀lù. Ọlọ́run ò ní ṣe àyànmọ́ tèmi àti ẹ ní àyànmọ́ bọ́ọ̀lù lórúkọ Jésù. Àmín. Àyànmọ́ mìíràn tí ó tún wà, àyànmọ́ igi, àyànmọ́ igi. Ẹ mọ̀ igi, nígbà tí wọ́n bá kó igi jọ, tí wọ́n bá kó igi jọ tí wọ́n bá ì tí ì finá sun, kán sun síwájú, kán tì sẹ́yìn, kán tì sẹ́gbẹ̀ẹ́, kò ní jò. Bí àyànmọ́ ẹlòmíràn ṣe rí nìyẹn. Tẹ́ ẹ̀ bá ì tí ì fún, kẹ́ tì síwájú, kẹ́ tì sẹ́yìn, ṣe báyìí, kán pò nínú pọ̀, kò ní jò, kò ní dìde. Àyànmọ́ kan nìyẹn. Ọlọ́run ò ní ṣe tiwa ní irú àyànmọ́ bẹ́ẹ̀. Àyànmọ́ míì tí ó tún wà ní àyànmọ́ dustbin, ìkódọ̀tí sí. Ẹlòmíràn gbogbo ìlọ̀kulọ̀ ayé yìí náà máa máa fi lọ. Àtọmọdé o, àtàgbà o, àtọkùnrin o, àtobìnrin o ló máa máa rí fín. Irú àyànmọ́ bẹ́ẹ̀ kì í ṣe àyànmọ́ tí ó dára. Àyànmọ́ mìíràn tó tún wà, àyànmọ́ ìlù, ìlù, ha! Ìlù. Wọ́n tiẹ̀ máa ń sọ, wọ́n máa ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ kan wá ní àwọn máa na ẹni yẹn, wọ́n á lù bí ìbẹ̀m̀bẹ́, ìbẹ̀m̀bẹ́ àwọn ẹlẹ́sìn kejì. Wọ́n á lù, wọ́n á lù gidi, wọ́n á lù bí ìbẹ̀m̀bẹ́. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ̀ báyìí tí lù wọ́n, ó tiẹ̀ ní wòlíì kan nínú Bíbélì. Wòlíì yẹn tó bá fẹ́ sọ àsọtẹ́lẹ̀, á ní kán na òun gidi náà, wọ́n á wá ẹgba sí, wọ́n á nà, wọ́n á nà gidi. Tán bá nà tán, ẹ̀hẹ́n, á wá bẹ̀rẹ̀ sí ní sọ àsọtẹ́lẹ̀. À, àyànmọ́ burúkú ni lórúkọ Jésù. Gbogbo irú àyànmọ́ báyẹn, Ọlọ́run á bá wí nínú ayé wa. Àyànmọ́ tí sì tún wà, àyànmọ́ oyin, oyin, oyin. Ah!
Àyànmọ́ oyin mà dára o. Màá gbé yẹ̀wò lọ́tọ̀ ní topic kan ní lọ́tọ̀. Àyànmọ́ oyin, àyànmọ́ oyin, àyànmọ́ tó dára ni, àyànmọ́ tó dùn ni, àyànmọ́ tó jẹ́ wípé téèyàn bá yanrú ẹ̀, ó mà dára o, ó mà dùn o, ó mà lógo o, ó mà láyọ̀ o. Ṣùgbọ́n gbogbo àwọn àyànmọ́ tí mo gbé yẹ̀wò síwájú yẹn, ẹ jẹ́ ká gbàdúrà lé wọn lórí. Èmi ò mọ irú àyànmọ́ tí ìwọ ti bára rẹ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ fún Jeremiah tó ní wípé òun mọ òrè tó ń ní sí o, òun mọ nǹkan tó ń ní fún láti jẹ́ wòlíì ni. Gbogbo wa náà la ní àyànmọ́ tiwa tá a gbé wá láti ọ̀run. Ṣùgbọ́n Yorùbá máa ń bọ̀, Yorùbá máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n á ní pé àkúnlẹ̀yàn làdáyébá, adáyé tán lójú nǹkan gbogbo wa. Wọ́n tún máa ń pa òwe kan, wọ́n á ní pé ayé ò lè pa kádàrá dà, wọ́n lè fọwọ́ ago sẹ́yìn. Ha! Ayé máa ń pa kádàrá dà ńgbà míì o. Ayé máa ń pa kádàrá dà ńgbà míì o. Ẹni tí wọ́n dá, ẹ jẹ́ kí a wo àpẹẹrẹ wèrè ará Gádárà. Ṣé bọ́lọ́run ṣe dá nìyẹn? Ẹni tó jẹ́ wípé nígbà tọ́lọ́run dá, Ọlọ́run dá ní ìdá evangelist, wọ́n sì sọ di wèrè tó jẹ́ wípé èyí inú ibojì ló ń gbé. Ṣé wọ́n pa kádàrá ẹni yẹn dà? Tí ìbá ṣe wípé Ọlọ́run tó dá sí ọ̀rọ̀ rẹ̀, bí ìbá ṣe bá kú nìyẹn, ṣé wọ́n wá pa kádàrá ẹ̀ dà nìyẹn? Wọ́n padà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, orúkọ Jésù, bàbá mi, bàbá mi, Olúwa, gbogbo àyànmọ́ tí ó lòdì sí ohun tí o ní fún mi láyé, Olúwa bá mi fẹ̀jẹ̀ rẹ parẹ́. Àwọn àyànmọ́ ibi, àyànmọ́ ibi, àyànmọ́ tó lòdì sí ohun tó o ní fún mi láyé, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, fẹ̀jẹ̀ rẹ parẹ́. Jésù Olúwa wa, sọ pé bàbá mi, bàbá mi, àwọn àyànmọ́ ìrèké, àyànmọ́ apẹ̀rẹ̀, àyànmọ́ eṣinṣin, àyànmọ́ àkàbà, àyànmọ́ adìyẹ, àyànmọ́ ewúro, mo kọ̀ lórí mi, lórí àwọn ọmọ mi mo kọ̀, lórí ọkọ mi mo kọ̀. Gbogbo àyànmọ́ ibi, àyànmọ́ búburú tí kò fògo fún Ọlọ́run, àwọn àyànmọ́ tí ó máa ń fìyà jẹ ènìyàn, àwọn àyànmọ́ tí kò kí jẹ́ kí ènìyàn jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àwọn àyànmọ́ tí kò kí jẹ́ kí ènìyàn rọ́wọ́ mú lọ sẹ́nu, lórúkọ Jésù, mo kọ̀ nínú ayé mi. Ọ̀run bá mi kọ̀, ọ̀run kọ̀, ọ̀run kọ̀ fún mi, ọ̀run kọ̀ fún mi, ọ̀run kọ̀ fún mi, ọ̀run kọ̀ fún mi, mo kọ̀ lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Gẹ́gẹ́ bí a ti rí nínú ayé Jábésì, ẹ rí irú àyànmọ́ tí bàbá rẹ̀, tí ìyá rẹ̀ tó lọ gbìn sínú ayé ẹ̀, ṣùgbọ́n ó kọ̀ fúnra ẹ̀, Ọlọ́run sì gbọ́. Ìwọ náà gbọ́wọ́ rẹ sókè, sọ pé bàbá mi, bàbá mi, gbogbo àyànmọ́ ibi tó lòdì sí ògo rẹ nínú ayé mi, àwọn àyànmọ́ ibi tí àwọn ayé ti dà sí mi lágbádá, tó ń fi ìyà jẹ ayé mi, tó ń fi ìyà jẹ mí, lórúkọ Jésù, mo kọ̀ o, mo kọ̀ lórúkọ Jésù, mo kọ̀, fagilé, mo fagilé, mo fagilé, mo fagilé, àyànmọ́ ibi mo fagilé, lórí ayé mi mo fagilé, lórí ọmọ mi mo fagilé, lórí ọkọ mi mo fagilé, àyànmọ́ ibi mo fagilé, ní orúkọ Jésù mo fagilé, àyànmọ́ ibi mo fagilé, mo kọ̀ ọ́ lórúkọ Jésù. Orí mi kọ̀ àyànmọ́ ibi, ẹlẹ́dàá mi kọ̀ àyànmọ́ ibi, ayé àwọn ọmọ mi kọ̀ àyànmọ́ ibi, ayé ọkọ mi kọ̀ àyànmọ́ ibi, mo kọ̀ àyànmọ́ ibi lórúkọ Jésù, mo kọ̀ àyànmọ́ ibi lórúkọ Jésù. Èrò rere Olúwa kó ṣẹ nínú ayé mi, èrò rere Olúwa kó ṣẹ nínú ayé mi. Èrèdí tí mo fi wá sáyé, kọ́run jẹ́ kí n mú ṣẹ, kọ́run bá mi mú ṣẹ, kọ́run bá mi mú ṣẹ, ọ̀run kó bá mi mú ṣẹ, ọ̀run kó bá mi mú ṣẹ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ohun tí a ó gbéyẹ̀wò lénìí ní ṣókí ni a ti gbéyẹ̀wò yẹn. Lórúkọ Jésù, gbogbo àyànmọ́ wa tó jẹ́ wípé ó ti lòdì sí èrèdí tí a fi wá sáyé, ọ̀run yí padà lórúkọ Jésù lénìí. Iná Olúwa yí padà lórúkọ Jésù lénìí. Ẹ̀jẹ̀ Jésù yí padà lórúkọ Jésù lénìí. Nítorí akọ̀wé rẹ̀ wípé ní orúkọ Jésù Kristi kí gbogbo eékún kí ó máa wólẹ̀. Gbogbo àwọn àyànmọ́ ibi tó lòdì sí ìlànà Ọlọ́run nínú ayé wa, ọ̀run yí wọn padà lónìí. Wọ́n gbọ́rọ̀ Olúwa, wọ́n gba ìyípadà. Jésù Olúwa wa, àmín, àmín ní orúkọ Jésù. Olúwabùkọ́lá aya kó tẹ̀ mọ́ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lẹ́ni. Nígbà tí a tún máa pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ. Tẹ́ bá ní ohun kan àbí òmíràn tí ẹ fẹ́ bá mi sọ, ẹ private chat mi lórí 0038464250. Nígbà tí a tún máa pàdé, ẹ ní wọ́wọ́ tì, iná ò ní tánwó yín, mo ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì lórúkọ Jésù. Ibi ò ní yà nílé yín, kò ní yà nílé èmi náà. Ó dàbọ̀.